Ẹgbà bẹ́ẹ̀, gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé tó kó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì ni.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìrí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ẹ kí n pé ẹ káàbọ̀, DJ Babs J.
Àbí náà kí yín, ẹ kú lé.
Ohun yín dẹ̀ jọ fún ohun ẹ̀ tó fẹ́ kéwì.
Nígbà tí mi ń ṣe àdùfẹ́.
Ẹ fò
ẹ tún fẹ́ kọ́ ọmọ káwọn èèyàn, ẹ tún fẹ́ káwọn èèyàn máa tún rántí àdùfẹ́, ẹ fẹ́ káwọn èèyàn máa ok ṣá ó ti kó ẹ mo ní jí sọ fún wọn ni ó possible kádùfẹ́ náà kó gborí wọlé títí next week. Ẹ fẹ́ kọ́ máa mi ọ ti miss àdùfẹ́ already.
Torí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ tí mo gbọ́, èmi náà fẹ́ kí yín pé àmú ní ewì mọ́ ní.
Ewì kẹ̀.
Ewì mọ́ ní kíní ìfẹ́ jọ.
Èrò èmi Èmi ò lóhùn ewì, èmi ò lóhùn ewì.
Màá rò pé àbí nǹkan tẹ̀ ń sọ dáadáa. Ẹ kú lé gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, a kí yín káàbọ̀ sí ìkànnì QH Radio Studio tá a wà ní Ghana. Tó DJ Babs J, ẹ kí àwọn aráalé.
Ẹ mo kí gbogbo àwọn èèyàn mẹ̀sàn, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé
Níbi tí ẹsẹ̀ kan important dé láyé tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Prince Fash wọ́n náà fẹsẹ̀ kan kí yín.
Ah, ok, ẹsẹ̀ kan ti wá wà very very important báyìí sí.
Kẹ́ ẹ lè mọ lẹ́sùn jẹ́ pé tèmi bá dẹ̀ fẹ́ polówó ọjà, ká lo ẹsẹ̀ kan lọ síbi ká dẹ̀ tó dá padà o.
ká sáré fẹsẹ̀ kan ká dẹ̀ tó dá padà.
Ẹ rí
Ó ti ní pé ká máa fẹsẹ̀ kan káàkiri gbogbo àgbáyé báyìí.
Ètò àwọn afọ́nì ni pé Prince Fash tí a wá sọ ẹsẹ̀ di ọwọ́, wọ́n ti sọ di ẹsẹ̀ ẹsẹ̀, wọ́n ti sọ dọwọ́, wọ́n ní ànsáré fi ẹsẹ̀ kan kì í.
Kí wa ó dáa, àwa náà fi ẹsẹ̀, àwa fi ẹsẹ̀ méjèèjì kí wọ́n nu studio, torí nu studio làwa wà.
Ẹnjìnì Akínọlá, wọ́n ní etí ọ̀jẹ̀ kan ráyè pé wà látẹ̀ẹ̀kan, wọ́n ní gbogbo bọ́tìn tí à ń tẹ́ ní studio, wọ́n ní gbogbo ẹ̀ làwọn mójútó. Ọlọ́wọ́ bọ́tìnì akínyín.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹyẹ àkọ́kọ́ Tó dọ̀ lọ́wọ́ bọ́tìnì.
Tó di ọlọ́wọ́ bọ́tìnì. Wọ́n ti Wọ́n ti tàwọn sí wa lórí ètò.
Akí bàbá wa. Akí bàbá.
Ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Ẹ mo kí gbogbo èèyàn wa pátápátá tó wà lórí orí rédíò, tó wà lórí àgbàgbé wa wípé ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tẹ́ bá dẹ̀ ti ń wò wá ìjẹ́ àkókò kákòókò tó bá bá yín níbikíbi tẹ́ ti ń wò wá, a kí yín pé sára ò lè bí sọ́dẹ̀ ò dùn bí, ǹjẹ́ ṣé àlàáfíà ni, ṣé ojú ọjọ́ ṣó ṣe yémyém, ṣé kò disturb tó pọ̀, ṣé sórùn yẹn ò pọ̀ jù, sójó ò pọ̀ jù, ṣàtẹ̀gùn ò fẹ́ jù. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, gbogbo ohun tó bá ṣàjẹ́ àmà bá wa lára mu lágbára Elédùmarè. Ẹ Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Àti ẹ ti mọ̀ wípé tá a bá ti dé sórí ètò ẹ̀, tèní ò jọ tàná, tàná ò lè jọ tèní, tèní yóò tún wá lè jọ tọ̀la. Ojúmọ́ kan, topic kan ni, àkókò kan, topic kan ni. A rẹ̀ fi eléyìí, a fi ń ran ra wa lọ́wọ́, a fi ń ránra wa létí, a fi ń ṣe ọ̀rọ̀ ìṣítí fún gbogbo wa wípé ẹ gbogbo ń tá a bá sọ níbí báyìí, gẹ́gẹ́ bó ṣe rí, opinion ti wa ni. Èyí tó bá jẹ́ 50-50, àjẹkẹmọ̀ ẹ ti mọ bá ṣe máa ń ṣe. Èyí tó bá jẹ́ for sure, tó dá wa lójú, àjẹkẹmọ̀ pé léyìí o, ó certain 100% ni. Àmọ́ gbogbo ohun tó bá jáde látẹnu wa, à ń jẹ́ kẹ́ mọ̀ wípé opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ojú tèmi fi rí ó yàtọ̀ o, ojú tẹ̀yìn fi rí ó yàtọ̀. Gbogbo kò kan dandan pé kẹ́ agree pẹ̀lú nǹkan tèmi bá ti sọ. Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín ni kẹ́yìn sọ, bó ṣe rí lọ́dọ̀ tèmi, bọ́gbọ́n tèmi ṣe gbé lèmi náà ṣe gbé kalẹ̀. Nítorí ìdí èyí, ẹ kú lé o, àtìdé, ẹ̀jẹ̀ a máa bọ́ sí agbami ètò báyìí.
Agbami ètò tó, ẹ̀yin aráalé, akínyìn lẹ́ẹ̀kan sí o ìpè ẹ kú ìfẹ́, ẹ dẹ̀ kú àfọkànsí, ẹ kú gbogbo àdúrótì gbogbo ìgbà tẹ́ ẹ dẹ̀ ń jẹ́ kó yé wa pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ o, pé bí ìgbà téèyàn bá mú ẹyẹ lóko, wọ́n ní bọ́n ṣe máa gba justice fún Mohbad nìyẹn. Àwa dùn ẹ fi ẹlẹ̀ wọ́n tó dé.
Mi ì tẹ́ mọ́ pẹ́ rí.
Mo rí i. Now, ẹ gbọ́ ibi tí nǹkan wá dé dúró báyìí. Tí Wùmí bá lóun ò ní ṣe DNA, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sí? Torí pé ó ti kúrò ní ìròyìn, ó ti di nǹkan tó gbajúgbajà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ́mì wa, ẹ wọ́n làwọn kí wa o. Ẹ wọ́n dẹ̀ mọ́ ní ká mọ̀ dákọ̀, kò sí bá ṣe ní dákọ̀ yín náà.
Ìyá dáadáa.
Kò sí bá ṣe ní dákọ̀ yín.
Ìyá dáadáa.
Ẹ àbí bó la ṣe wá ní dárúkọ yín?
Àwọn mọ́mì Àwọn mọ́mì wa dáadáa. Mọ́mì wa dáadáa.
A gbọ́dọ̀ kí wọn.
A kí wọn o.
A gbọ́dọ̀ kí wọn.
Alhaji.
Ọ̀rọ̀ yìí, ẹni tí mo mí kanlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àmì kan lè gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ọ̀rọ̀ yìí lágbára.
Ẹ o, ọ̀rọ̀ wálé ẹ, Yorùbá náà ló ní ọ̀rọ̀ yìí tóbi-tóbi.
Káfọ̀ bẹ́ẹ̀ bu.
Ká ti àdàbọ̀ ẹnu báyìí la máa fi sọ, torí ó pàkàsọ, ó lágbára.
Anyway ṣá, akí mọ́mì wa Mrs Miriam Amedu láti Amẹ́ríkà, because kò sí bá a ṣe fẹ́ appreciate àbí láti kíyàn tá à ní dákọ̀. Á dákọ̀ náà ni. Ẹ ṣé gan ni mọ́mì wa o, Mrs Miriam Amedu láti Amẹ́ríkà. Ní báyìí tí wọ́n ní wọ́n ti lọ lẹ ìwé kóòtù mọ́ ilé tí Wùmí ń gbé. Mohbad's father confirms posting court order on Wunmi residence. Bí àwọn Punch newspaper bó ṣe gbé jáde nìyẹn. Wọ́n ní Mr Joseph Aloba, the father of late singer Ilerioluwa Oladimeji, otherwise known as Mohbad, says he has served a notice of the pending DNA test application on his son's wife, Wunmi, by substituted means. Wọ́n lẹ́ni tí wọ́n bá fẹ́ fún ní ìwé kóòtù tí wọ́n bá ti rí, ó láwọn ọ̀nà míì tí wọ́n máa ń gbé gbà.
wọ́n máa gbé
Lára ọ̀nà yẹn ni pé kán lọ lẹ̀ mọ́ ilé tí wọ́n gbọ́ pé onítọ̀hún ń gbé kàn yìí. Punch Metro reported that the Chief Magistrate Court sitting in Ikorodu granted the order last week Monday. Táwọn èèyàn bá ní lọ́ọ̀yà Odùmọ̀ṣù ò ṣiṣẹ́, Odùmọ̀ṣù ló sì wà lórí ọ̀rọ̀ yẹn. Abájọ tí bàbá Mohbad fi ní àwọn mọ̀ dájú pé Odùmọ̀ṣù ń ṣiṣẹ́, ipe gbígbà táwọn gba SAN pẹ̀lú wọn kò mí nǹkan ṣètò pé wọ́n ṣiṣẹ́, àwọn kan fẹ́ kíkiní yẹn tó lágbára sí.
Wọ́n ń ṣiṣẹ́. Kó lágbára sí ni.
Wọ́n ní reason nìyẹn. Wọ́n wá sọ, wọ́n ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ẹbí Alọ́ba ni wọ́n sọ fún àwọn akọ̀ròyìn pé kí mọ̀ wulẹ̀ mọ́ dára mi láàmú abákalẹ́ bùkátà tó mọ̀ sọ Yorùbá kákókó mọ́ túbọ̀ ṣe wà ń bẹ̀. Wọ́n lẹ́ni tó jẹ́ agbẹjọ́rò àwọn ẹbí Alọ́ba ló sọ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Jímọ̀ pé àwọn ti paste court order yẹn sí Address tí àwọn gbọ́ pé Wùmí ń gbé, ibi tí wọ́n sì gbọ́ pé ó ń gbé kàn yìí. Wọ́n ní Odùmọ̀ṣù ló sọ bẹ́ẹ̀. Òfin ti sọ pé káwọn lo ọ̀nà míì láti lè fún ẹni tí wọ́n bá ń wá tí ọwọ́ wọn ò tẹ̀ àbí tó ń sá kiri, pé wọ́n ní kán gba ọ̀nà míì láti fún ní ìwé. Wọ́n wá sọ pé lára ọ̀nà bẹ́ẹ̀ òun nìkan tí àwọn gbà yẹn. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ti lẹ̀ mọ́ ilé ọ̀dọ̀ Wùmí gàdàgbà gàdàgbà. Kódà kò ń tọ̀ ń sọ pé last week ó bóyá òun ò ríran mọ́. Wọ́n ní kò sí bí kò ṣe ní ríbi táwọn lè sí. Ìbéèrè táwa fẹ́ béèrè ni pé tí Wùmí bá tún wá fẹ́ ṣe apá bíi ìtàn tó fẹ́ ṣàyà bí ẹ̀yìn, tó lòun ò ní tún ṣe DNA, ẹ jọ̀ọ́, irú èèyàn wo la lè pé? Torí bí tí ọ̀rọ̀ wà, kò sí iye owó téèyàn lè ní lọ́wọ́ tí wọ́n bá fẹ́ mú yàn, òfin náà fi máa ń mú yàn.
Òfin ni.
Kò sẹ́ni tó ga títí tó ga jòfin lọ. A ti fẹnu sọ, Wùmí ní kò sẹ́ni tí wọ́n bí dáa tó bẹ́ẹ̀. Ọ̀dọ́ àwọn èèyàn sọ pé ó ní àwọn èèyàn kan tó wà lẹ́yìn ẹ̀ tí wọ́n ń bà kẹ́.
Ó ní backing.
Wọ́n ní reason tó fi ń ṣe bẹ́ẹ̀ nìyẹn.
Ó fẹsẹ̀ yìn tilẹ̀.
Òfin gan, àwọn tó ń bà kẹ́ gan ò ga jòfin lọ, tó bá jẹ́ pé ìlú tí wọ́n ti ń lo òfin.
Wọ́n ń lò Nàìjíríà.
Irú èèyàn wo la wá lè pe Wùmí pẹ̀lú ìgbésẹ̀ pé wọ́n gba àṣẹ láti ilé ẹjọ́ pé tó bá ọmọbìnrin yìí bá jẹ́ pé ẹ̀ rí o, ẹ lọ wá ọ̀nà míì? Ọ̀nà yẹn pọ̀ o. Wọ́n láwọn ọ̀nà tí wọ́n tún fi lè fún onítọ̀hún níwèé ó sì pọ̀, ṣùgbọ́n lára ẹ̀ òun lélẹ́yìí tí wọ́n tẹ̀lé pókè, ẹ lọ paste kìíní ẹ̀ mọ́ lé ẹ̀, kó jẹ́ pé tí bá ti ń bọ̀ láti ibi tó ti lọ ra nǹkan ọbẹ̀ báyìí, ní tí ọkọ̀ fojú kan nìyẹn. DJ Babs J.
Bàbá.
Ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ DNA òun nìyẹn. Bá a ṣe rí lánàá tí wọ́n ti spread ẹ̀ káàkiri, àní a gbọ́dọ̀ sọ di discussion because ọ̀rọ̀ tá a bá sọ ń bí pẹ̀lú opinion táwọn èèyàn máa ń gbé wá, ó máa ń jẹ́ kó easy fáwọn èèyàn láti tètè understand nǹkan tó bá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀gbọ́n tó ní pé wọ́n ń kárí kíní ẹ̀ káàkiri lórí social media látànà, ọ̀tọ̀ ni pé àwa gbé débí, àwa sọ di discussion. Ẹ jẹ́ àjọ fòye gbé kíní yìí. Kí la lè sọ nípa Wùmí? Irú èèyàn wo la lè pè tó bá jẹ́ pé pẹ̀lú pé wọ́n tún lọ lẹ kíní ẹ̀ mọ́ ilé ẹ̀, ó tún kọ̀ láti ṣe DNA test yìí náà? Kí ni ká sọ nípa ẹ̀ tó DJ Babs J, ká tó lọ sọ́dọ̀ ara ilé ẹ̀já kọ́ mú látọ̀dọ̀ tì í?
Alhaji.
Ẹ má kéwì, ẹ má kéwì.
Mi kéwì.
Ẹ má kéwì.
Orí eléyìí gan ju ọ̀rọ̀ ewì lọ báyìí. Tí n bá gbọ́ yín dáadáa, tó bá lóun kọ̀, tó lóun ò ṣe DNA.
Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ donation tí a fẹ́ fi support baba Mohbad yẹn, ó sì ń lọ lọ́wọ́ o. Donation yẹn sì ń lọ lọ́wọ́ o. Abẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè ṣe bá a ṣe ṣe ń jò ní. Ẹ jẹ́ ká tètè ṣe bá a ṣe ṣe ń jò ní wípé kẹjọ ẹ bá wa dá sí i. I need the support ẹ̀yin èèyàn o. Ẹ̀yin èèyàn, I need the support yín gan. I need the support yín gan lórí baba Mohbad o, because wọ́n tún ti pè wá sí èlé bá ṣe pè wá sí ńgbà yẹn. Ṣé ẹ dẹ̀ mọ̀, wọ́n dábìí amọ̀ òkè gbẹ́kọ̀ ọmọ ẹ̀kọ́ má ta ti wèrè. Abiyamọ ní gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ́ wà lórí QH Radio. Ẹ̀yin tẹ́ ti dá sí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ tí dá sí, tẹ̀dẹ̀ ń rò pé fẹ́ dá sí náà, à ń bẹ́yìn pé ẹjẹ́ àṣẹ ní kọ́mọ́nkóbó. Bọ́ọ̀lù bá ṣe bless yín tó, òun náà nìkan ṣe bá bless baba Mohbad. Ẹ ṣe gan ni tó, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Tó bá lóun kọ̀, tó lóun ò ní ṣe DNA lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì lórí wípé kọ́ lè bá sàvẹ̀ níwèé, tó dẹni tó bẹ̀rẹ̀ sí ní sá kiri lórí pé kò fẹ́ gba court order, tó wá ti gbé ìgbésẹ̀ kejì, tí court ti gbé ìgbésẹ̀ kejì tí ó lóun ò ní ṣe, pé irú èèyàn wo ni ká pè é? Alhaji.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá ni o. Ẹ ti sọ tẹ́lẹ̀ pé kò sẹ́ni tó ga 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 tó ga ju òfin lọ. One, lọ́dọ̀ tèmi, tó bá jẹ́ wípé ó máa sọ pé òun ò rí, kí n kọ́kọ́ yànnàná àárín yẹn. Tó bá lóun ò rí pé a bá lè mọ̀ sẹ́mọ̀ pé ó ń sá kiri, ọ̀tọ̀ níbi tó ló ń gbé tẹ́lẹ̀, wọ́n wà débẹ̀ wọn ò bá. Ọ̀tọ̀ níbi tó ló wà, wọ́n wà débẹ̀ wọn ò bá.
Títí tó fi wá get last address ẹ̀ tí wọ́n gbọ́ pé òkè ibi báyìí ló ń gbé sìn, wọ́n dẹ̀ wá lọ lẹ̀ mẹ́nu géètì.
Address ẹ̀. Wọ́n lẹ̀lẹ̀ mẹ́nu gate.
Ká tó wá sọ wípé bóyá bó ṣe lẹ̀ mẹ́nu géètì àti rí informant kan pé má yọjú síbẹ̀ pé Tó bá ti rí, o ti rí náà ni o, but ṣáà má wálé mọ́.
Tó ti pè é, má wálé mọ́ o. Bí orò Bí orò ní o. Tóbi bá fojú korò, orò àgbé o. Ẹ kìlọ̀ fọ́mọdé.
So for me o, tó bá fi dídé mi o, gẹ́gẹ́ bí mo yẹn máa ń sọ, tó yẹ pé àti rí informant kan tó ti gbé, tó ti inform ẹ pé má wulẹ̀ wá.
Gúdẹ́ ti wà lé.
Tọ́dẹ̀ confirm pé kò rí lóòótọ́, the next thing tó yẹ kó ṣe ni pé kó arrest, kó call for anywhere, kò bá wà nínú holẹ̀.
Bóyá àwọn alágbára rẹ̀ ó tiẹ̀ wá yọjú.
Ẹ ìgbà tó bá arrest ẹ, tí wọ́n bá issue warrant of arrest, àwọn alágbára tó bá wá nígbà yẹn kó wá jáde. Alhaji, ẹ ti sọ lẹ́ẹ̀kan wípé nobody is above the law.
Kò sí yàtọ̀ fọlọ́run àtàwọn ànábì. Ìjọba kankan ò ga jù òfin lọ. Àgàgà àwọn tìlú èbò, àní wọ́n ní ìjọba mi lè resign pé òun ò ṣe mọ́.
Ẹ Alhaji, kí ló fi mú Jésù?
Ah, ṣé sófin náà fi mú un? Èmi rò pé kò sí ilé ẹjọ́ gbà yẹn ni mo ṣe bá ló disappear bí nǹkan ni.
Ah, kò disappear. Ebi law wọn tó wà nínú ìlú náà.
Nígbà yẹn.
Nígbà yẹn lọ́ sọ fún pé ó ń tàpá sí.
Ah, ah, ah. Lọ́ọ̀tọ̀dọ̀ tí wọ́n ń gbà yẹn Náà ní Jésù ọ̀tẹ̀lé.
Tí wọ́n gbà yẹn. Ní Jésù ò tẹ̀lé.
Ọmọ Màríà ò ní fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ tí wọ́n.
Aha. So òun lọ́ fi ṣe gbogbo nǹkan tó fi tí òfin tó fi lè fi òfin de Jésù. Kì í ṣe pé bóyá kíní o, tó fi lè fi òfin de Jésù. So táwa ni wá tó jẹ́ ẹlẹ́ran ara tó jẹ́ pé kíní òfin lọ́ fi de Jésù náà pé òfin ilẹ̀ wa o, òfin ilẹ̀ wa ó tàpá sí nǹkan báyìí, ó tàpá sí nǹkan báyìí.
Ìyẹn òfin tí àwọn ń lò ń gbà yẹn.
Táwọn ń lò ń gbà yẹn.
A kí Alájà Kudrat káàbọ̀ láti Amẹ́ríkà. Ẹ ṣeun láti Texas. Ẹ ṣeun gan ni o, Alájà Kudrat láti Texas lamẹ́ríkà. Ẹ ṣeun sá bí ẹ ṣeun ma. A kí n pé káàbọ̀ sórí ètò.
Pé òfin báyìí là ń tẹ níbí báyìí, òun Jésù dẹ̀ ń tàpá sí, ó ń pèrè ní nǹkan báyìí, ó ń pèrè ní nǹkan tí yóò jẹ́.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. Nọ́bà yarí mọ́ Jésù lọ.
Lọ́ọ́ yarí mọ́ Jésù lọ, lọ́ọ́ arrest Jésù. So kò wá kì wá ṣerú sí i lọ́ máa sọ fún mi pé ẹ irú Wùmí yẹn, àwọn kan wà tó ń back ẹ̀ up.
Bóyá tó bá mú àwọn tó ń bá kẹ́ máa yọjú.
Tó bá yọjú.
Á tiẹ̀ kọ́kọ́ mọ àwọn yẹn.
A máa mọ irú àwọn yẹn. Ibẹ̀ láti máa mọ àwọn tó jẹ́ wípé wọ́n ń fún ní ìgboyà.
Ta ló gún yẹn fún un tí ó ní sórí pa tọbẹ̀ tọbẹ̀ òṣòro ìyẹn rè?
Alájì.
Yóò bá ní ta ló gún yẹn fún ẹ tó ń tọbẹ̀ òṣòro.
Yàkóyọ.
Ẹ bá bọ̀rọ̀ yìí bọ̀.
Alájì. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn ò lè sọ fún mi, wọn ò lè ever sọ fún mi pé they are bigger than the law. President is not bigger than the law, torí tó bá dọjọ́ kan, á step down, á dẹ̀ wà jẹ́jọ́. Gbàgbọ́ bó ṣe ní agbára tó ń gbà yẹn, former president Ivory Coast, ìgbà tó máa mú ṣíkún báyìí lọ mú.
Kódà adìẹ gan strong jùlọ táìmù yẹn.
Adìẹ strong jùlọ o.
Àfi ṣíkún báyìí.
Ṣíkún ni.
Bí gbèyàn mẹ́kú.
Wọn ò tiẹ̀ bá rojọ́ tó pọ̀, wọ́n ní bàbá ẹ̀ dìde, ó dìde, wọ́n dẹ̀ wọṣọ sí lọ́rùn, wọn ò fẹ́ fi handcuff sí, bàbá ẹ̀ tẹ̀lé wa sẹ́fínì.
Ẹ wò kí ẹ wò lè bàbá ẹ cooperate á nà yín o.
So kó wọ́n wá fẹ́ sọ fún mi pé èèyàn kan wá jáde lẹ́yìn ìgbà tí wọ́n ti issue arrest, tó ti arrest ẹ pé kó wá ọ̀dà
Pé kàn filẹ̀.
Kó kọ́ fi lẹ̀.
Ṣẹ́yìn ni ẹ̀yin lẹ́wà nídìí orò tó rò fi ń ké.
And this is the right time tó jẹ́ pé àwọn ọlọ́pàá need láti sit up, Alhaji. Should in case of any of these things happen, ó yẹ kí wọ́n try as much as possible, ó yẹ kí wọ́n try as much as possible kí wọ́n announce àwọn orúkọ tó bá ń jáde pé àwọn nǹkan báyìí ló ń dá wa, àwọn nǹkan báyìí ló ń dá wa lọ́wọ́ kọ́. Alhaji, kí wọ́n jẹ́ ká lè ṣiṣẹ́ wa because wọ́n ní pé ẹ ìkíní kan báyìí.
Tí wọ́n jẹ́ ká lè ṣiṣẹ́ tiwa.
Ẹ wá sọ fún mi, èèyàn míì tó tún máa dìde But irú Nàìjíríà tá a wà, wọ́n á fẹ́ protect integrity èèyàn kan, nǹkan kan. But no matter how the case may be, tó bá ti tí court bá ti issue, so tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ẹ̀ ṣẹlẹ̀, sọfẹ́ sọ fún mi sìn pé the person is even bigger than the court.
Ìta ń béèrè gan nìyẹn. Torí DNA, ah God, ṣe ẹ̀rọ ọmọbìnrin, because ọ̀rọ̀ DNA yẹn simple. Ṣé bí tí o bá ń ṣe Mohbad ló lọ mọ́, kó dẹ̀ kúkú declare kẹ́fọ́ nígbàgbé ọ̀rọ̀ DNA látọ̀dọ̀ ẹ̀.
That is it.
Ṣé ìgbé tó wà tuntun jáde tó sọ pé à ẹ̀yin ọlọ́pàá, òun kọ́ ló lọ mọ́ o.
Alhaji.
Àyàwó àjẹ ti já lọ́wọ́ ń dá wàhálà láti ẹjọ́ àdẹ̀ ọkẹ́ DNA ti kúrò mẹ́rin yẹn àdẹ̀ tó mọ tó ṣẹ́kù tá a fẹ́ máa bí léèrè.
Alhaji. Alhaji, bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ṣe rí, mi ò mọ̀ bóyá irú àwọn supporter, mo mọ̀ pé àwọn supporters mi, wọ́n á máa wo àwọn videos wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó fi ń jẹ́ kó máa tó fi ń jẹ́ kó máa fi sọ wípé bóyá hate Wùnmí àbí nǹkan kan.
Wọ́n á máa wo àní òótọ́ ọ̀rọ̀ tán gbọ́ yìí náà ni.
Ẹ wá jẹ́ ká wá come down to their level. Èmi fẹ́ come down to their level torí a sí àwọn táwa ń bá ṣe ń bíbà ẹ̀, ọlọ́gbọ́n èèyàn ni wọ́n.
Wọ́n ń ṣọmọdé, wọ́n dẹ̀ ń ṣe àwọn oníwòròwòro.
Ọ̀n ṣọmọdé. So now let me now come down to their own level. Mi ìfẹ́ gbé àwọn fans wa lọ sí level wọn, èmi fẹ́ wá come down to their level kémi ṣàlàyé nǹkan kan fún wọn. Báwo ló ṣe máa rí lára wọn wípé èèyàn kọ́kọ́ délé ní eléni nínú family wọn, ìjọkùnrin ìjóbìnrin, wípé òun wà lára ẹbí wọn, kókò yọjú? Báwo ló ṣe máa gba ẹni yẹn gbọ́? Ìríwò ló máa rí ẹni yẹn ipò òun lẹ́tọ̀ọ́ sí ní tí wọ́n lẹ́tọ̀ọ́ sí nínú ilé wọn lòun náà lẹ́tọ̀ọ́ sí gẹ́gẹ́ bí ọmọ from nowhere?
Olúwo ẹ̀ ń pẹ̀rù yẹn ò lè ṣẹlẹ̀. Olúwẹ̀ máa rò pé ní mẹ́ńtà ni ó sì léwọ̀ nìyẹn
Aha. So definitely the same thing also apply to ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wípé wọ́n fẹ́ mọ̀
pé à ṣọmọ ìlẹ́tọ̀ọ́ sí i.
tí àbí ò lẹ́tọ̀ọ́ sí, kì í ṣe pé bóyá ó ń ṣàrànjú náà. Wọ́n ní tẹ́tí ò bá gbọ́n yìí kì inú ìbàjẹ́. Ó náwọn nǹkan tí a ti gbọ́, àmọ́ kákò lè wà sure lásán. So àṣẹ assurance yẹn wá ní ó wá le jù láti fún wa wípé ah, ṣé lóòótọ́ ẹ kò fẹ́ wà sure torí nǹkan tí ah ìjà ló dé ńgbà yẹn tó kàn fi ń sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó dáa, mo accept. Ó dáa, n tó ṣẹlẹ̀ ni pé kẹ́ ká má bàa fà á lọ jìnnà, ọmọ rèé, ẹ lọ ṣe. Alájì, Alájì, fẹ́ni tó dá lójú tó tún dá lọ́kàn, Alájì.
Ìyẹn fẹ́ni tó bá ṣe pé ó dá lójú. Ọmọ rẹ̀ ẹ lọ ṣe ni.
Nǹkan kan mo tún fẹ́ fàyọ, tó bá jẹ́ wípé wọn ò mọ̀, ṣé mọ̀ wípé tó bá jẹ́ wípé lady yìí, Wùnmí, ó ti gbà kí wọ́n ṣe DNA láti jọjọ́ yìí, ṣé mọ̀ pé bàbá Mohbad àti ẹ̀ ti relent nínú
Ok. No, ìtẹ́ sọ ni pé tó bá ti gbà kan ṣe DNA láti ẹjọ́ yìí tàbí tó bá ti jẹ́wọ́ pé ọmọ wọn kọ́.
láti yẹ tó bá kátẹ̀ sọ pé bóyá kìíní kátẹ̀ wá sọ, èmi kàn sọ in a positive way.
Tọ́lẹ́ nìkan sọ̀rọ̀ kan, wọ́n ní tí ò bá jẹ́ pé ó lẹ̀bọ̀ lẹ́rù, wọ́n lọ́rọ̀ yìí ti pọ̀ jù láti àkéèyàn wa máa sá títí up till now kó sì mọ̀ ṣe DNA rẹ̀ náà dìde náà.
Ẹ òun náà ní àlàyé, òun náà mò ń sọ kátẹ̀ wá, èmi ń sọ in a positive way pé ok, kátẹ̀ wá gbà pé bóyá ọmọ yẹn ọmọ Mohbad gangan ni. Mo kàn ń sọ pé ọmọ Mohbad kò ní issue. Ṣé mo pé bàbá gan wọ́n á ti relax pé ok, fine, all this property and everything tó bá ń wọlé, even gan láti agodo ilé iṣẹ́ QH Radio and all these things, bàbá gan ti relax gbókè gbogbo anything tó bá ń wọlé, àwọn ọmọ yẹn máa ní ẹ̀tọ́ sí everything tí bàbá yẹn ń ṣe. Any other thing tí bàbá yẹn bá ní, bàbá máa ti relax pé ok, fine, mo ti accept pé ọmọ ọmọ mi lélẹ̀, ikú tó pa Mohbad nìkan là ń wá.
Nítọ́mọ àtìyànjú ẹ̀ tí òun bá dẹ̀ ṣe òun náà ń tẹnu mọ́.
A ti yanjú ẹ̀.
Ṣé ìwé tí òun bá ń ṣe òun kó dẹ̀ jẹ́wọ́ fún gbogbo èèyàn ká dẹ̀ gbàgbé ẹ̀.
Tí ó bá ń ṣòun náà tó kàn jẹ́wọ́, kádẹ́ gbàgbé ẹ̀.
Àmọ́ ok, àti fi tọmọ sílẹ̀, DNA ti kúrò nǹkan tí a fẹ́ béèrè, ìyẹn ti kúrò, but gbogbo property mo ṣe mọ̀, property yẹn náà ni ò fẹ́ filẹ̀.
Ó wà lẹ̀. Property yẹn gangan ni ò fẹ́ filẹ̀. Sẹ́mọ̀ a ṣètò tó kan lọ ní the other day, mo sọ fún yín pé property wà lára nǹkan tí ó pa Mohbad.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Property wà lára nǹkan tó pa Mohbad.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ jẹ́ pé rọ́ ni yín pé kò sí property lára nǹkan tó pa Mohbad.
Hello.
Hello ma, grandma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Hello.
Hello ma.
Orúkọ mi ni Alhaji Quadri.
Ah.
Bẹ̀rẹ̀ ètò ní wákàtí yìí.
Ah, ó ti dá, ó ti dá.
Gbogbo lé.
Grandma fẹ́ ṣètò.
Bàbá fẹ́ ṣètò.
Grandma fẹ́ ṣètò.
Mo fẹ́ ṣètò.
Ẹ ṣe, ẹ ṣe ma.
Orúkọ mi ni Alhaji Quadri.
Ẹ ga.
Ẹ kú tẹ́tí sí wa. God bless you.
Yes,
Ẹ ṣe káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ọ̀fun yóò ní gbẹ lágbára Olúwa.
Àmín.
Jerry Ajibas Babsala, ẹ ti sọ everything.
Yes, ma'am.
Ẹ ti gbẹnu gbogbo wa sọ̀rọ̀, kákọ̀ top ẹ̀ up ni. Ẹ̀wọ̀n bí ìgbà tí èèyàn bá lọ ṣe recharge card, kákọ̀ recharge ẹ̀, ká top ẹ̀ up ni.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣe, ọpọlọ yóò ní jọba.
Àmín.
Aláàjì, ẹ̀yin la máa dé bá o lágbára Olúwa. Àwa náà dẹ̀ máa rí yín, àdẹ̀ rí yín pẹ́.
Àmín.
Mo kí gbogbo lé o lágbára Olúwa. Gbogbo ṣẹ́ni bàbá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe fún wa.
Àmín.
Àmín o.
Àmín.
Ṣé mo pé mo jí ní òru lé ní I wake up around 2 o'clock and I pray for every single soul tó wà ní platform yìí àti gbogbo àwọn tó gbé òtítọ́ òdodo dání. And Alhaji, tẹ bá rí nǹkan tí mo rí ní ẹ̀yìn ìgbà tí mo pray yẹn, I just, ẹ jẹ́ kí n fi sínú cooler for now. I will say it later.
Kó máa gbóná.
Ṣe mọ̀ kó máa gbóná lọ.
Ó máa gbóná o.
Àsìkò yìí kó máa gbóná. Mo fẹ́ fi warn gbogbo àwọn tó wà against the justice. Ìdájọ́ ń bọ̀ o. Ìdájọ́ ń bọ̀ lórí wọn, especially àwọn tó ń bú bàbá Ìmọ́lẹ̀. Ṣé mo pé Aláàjì, ṣé mo pé program tẹ ṣe, tẹ interview bàbá Ìmọ́lẹ̀, ṣé mo pé àwọn ẹni ká máa ẹ̀yin lẹ̀ tú wa sílẹ̀, ẹ jẹ́ ẹ tú wa sílẹ̀.
Wọ́n náà gbé, wọ́n láwọn èèyàn gbé.
Tẹ bá rí èpè rigirigirigi tó ń ṣẹ́ fún bàbá wọn tó yẹ pé àwọn ogun ò ní ká gbà, tẹ bá rí tó ń sọ níbẹ̀, Aláàjì,
So wọ́n play program wa.
Torí ẹ̀ mo ṣe sọ fún yín, mo ló ń gbọ́ wa.
Wọ́n ń gbọ́ wa.
Àwa ní àwòkọ́ṣe.
Wọ́n ń gbọ́ wa.
Torí ẹ̀ la sọ pé àfẹ́ kan wá sí orí platform wa. They listening to us. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, wọ́n wà láàrin wa. Bèmí wá ti ń yé wọn pé ṣẹ́rí, wọ́n á jìyà o. Ṣẹ́rí gbogbo owó tó ń gbà lọ́wọ́ Wùmí yẹn, ṣẹ́rí èmi kò ń gbàdúrà fún wọn ni pé kí wọ́n gbàdúrà fún ara pé kí Ọlọ́run kó rọra ṣí fèrèsé ojú wọn. Ẹmọ tó bá ṣí fèrèsé, mi mọ nǹkan bóyá àwọn èèyàn mọ nǹkan tó ń jẹ́ fèrèsé.
Window.
Bẹ́ẹ̀, window ni.
Ṣé window kọ́ yẹn ni?
Window ni.
Àti ọ̀pọ̀ ọmọ àgbàlẹ̀ mi, fèrèsé la máa ń pè.
Bẹ́ẹ̀ni.
Fèrèsé la ń pè nígbà tí mò ń dàgbà. Tó máa rárá sí fèrèsé tó yẹ yín, their spiritual realm. Ah, wàláì tàlà, ní ìfikúrọ̀ Alájì, ní ìfikúrọ̀. Ṣé ní gbogbo àwọn tó ń tẹ̀lé Wùmí, immediately ló máa drop ẹ̀ tó dẹ̀ máa lọ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ because what is waiting for them, ah, wọn ò ní jẹ́ tán. Àwọn ọmọ wọn gan máa gbé wọn ṣépè, àwọn ọmọ wọn máa gbé wọn ṣépè lẹ́yìn ọ̀la. Nǹkan tó what is waiting for them. So ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa ṣe gbogbo èpè tó ń ṣe fún bàbá Ìmọ́lẹ̀, gbogbo nǹkan tó ń sọ nínú program tẹ ṣe fún bàbá Ìmọ́lẹ̀ tó wá gbé sórí program wọn tó ń ṣe oríṣiríṣi, ẹ fi wọ́n sílẹ̀. Àwọn tó bá fẹ́ tó àgbà, wọn ò ní sọ̀rọ̀ yọ̀mùyọ̀mù ságbà lára.
Bẹ́ẹ̀ni.
Dáàmì pé àwọn ò fẹ́ tó àgbà ni. Èmi wá ń fi ọkàn gbàdúrà fún wọn pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìmọ́lẹ̀, wọ́n gbá Olúwa, gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, tó bá wá tó bá ṣẹlẹ̀ sí wọn, kó wá wò bó ṣe ń rí lára. Ṣe mọ̀ pé tí èèyàn bá go through nǹkan, ṣe mọ̀, èèyàn ò lè mọ̀ bó ṣe rí lára.
Bó ṣe rí o.
Bẹ́ẹ̀ni.
Bí irú sí àwọn tó ń dàgbà, ṣe mọ̀ pé mo bá wọn lọ ṣe documentary kan, that was about 8 years ago, ṣé yẹn yín nínú ship a lọ ṣe documentary. Tẹ bá rí àwọn èèyàn bó ṣe ń kú sínú omi, France la lọ nígbà yẹn. Tẹ bá rí wọn dájú, àwọn mi ò dágbére nílé pé àwọn kúrò nílé. Màmá wọn kò rò bóyá lọ sẹ́kọ̀ọ́ ni. Ọmọ kan ṣe Nàìjíríà nìkan ló wà ń bẹ̀ Aláàjì. Àwọn ọmọ Ghana wà ń bẹ̀, àwọn ọmọ Nàìjíríà wà ń bẹ̀, àwọn ọmọ Kútọ́nù wà ń bẹ̀, gbogbo all over the country, even gan àwọn Asia ni wọ́n wà ń bẹ̀. Òkú wọn, ẹ̀gbẹ́ omi báyìí ẹ wọ́n ti yí ẹ̀yìn tó yẹ pé ẹ̀gbẹ́ omi báyìí, òkú omi ó wọ́ òkú wọn wá sẹ́gbẹ̀ẹ́ títì. We were there when we were doing the documentary. Kí ni mo fẹ́ fún fàyọ níbẹ̀ yẹn ni pé ṣé àmọ̀ pé wọ́n dágbére nílé fún àwọn kan, àwọn òbí wọn lè máa mọ̀ but ẹ̀jọ̀ ṣé wọ́n dé promised land? Wọn ò débẹ̀.
Náà débẹ̀.
Wọn ò débi tó ń lọ kó tó pàdé àgbákò. Exactly nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn tó ń bú bàbá Ìmọ́lẹ̀ nìyẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Aláàjì?
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Network yẹn.
À ń gbọ́ yín.
Network, behave yourself.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa mà.
Ok, ẹ tó break lẹ́ẹ̀kan. So Nǹkan tí mo sọ lọ, ṣẹ́rí omi gbé gbogbo àwọn ènìyàn wá sẹ́gbẹ̀ẹ́ odò. Oríṣiríṣi ẹ̀yà ló wà ń bẹ̀. Ṣẹ́rí gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí tí ò fẹ́ kí ká ní success lórí judgement ìmọ́lẹ̀, exactly nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ènìyàn ló máa ṣẹlẹ̀ sí wọn. Torí orolé orelé kò délé, oroko kò déko. Bí wọ́n ṣe bí láìsí wọn ṣe rí, bí ìfihàn wọn, wọn kàn fi ń ṣe àpèjúwe ni o. Bí ọ̀nà bí wọ́n ṣe máa kú sọ́nà bí èsì nìyẹn, because ẹ lè máa mock bàbá oníbàbà. Bàbá yẹn, ó mọ nǹkan tó ń gbọ́. Ṣẹ́rí alájì, ṣẹ́rí tẹ bá ń pray, ẹ tẹ bá wà lórí awọ, tẹ ń pray fún bàbá ìmọ́lẹ̀ tọkọtọkọ, tí ẹ máa rí àwọn nǹkan kan. Tẹ bá mọ nǹkan tí bàbá yẹn ń go through, ká ní kì í ṣe àdúrà àwọn èèyàn ni ní ìṣeré o, bàbá yẹn wọ́n á ti dẹni ìgbàgbé. Ká ní kì í ṣe àdúrà àwọn èèyàn àtàwọn tó tì wọ́n lẹ́yìn, torí he's going through a lot as well, but it's because God is on his side, that's why wọ́n sì ń dúró. So káwọn èèyàn máa sí pé bóyá bàbá yẹn kàn bọ́ síta ń sọ̀rọ̀. He's going through pain as well. You will not know it now until ìgbà tó bá bu ọmọ yẹn mọ́lẹ̀ ní gbogbo ẹ̀ ló máa tó tú yọ. Bọ̀ àdúrà tí mi ń gbà fún wọn ni pé even nǹkan gbàtà bá rí justice tán, tó bo ìmọ́lẹ̀ mọ́lẹ̀ lórúkọ Jésù, bàbá yẹn kò ní jẹ́ ẹni tó máa bò mọ́lẹ̀.
Àmín.
Lágbára Olúwa. Because these people, they are so wicked, they are wicked souls. And nǹkan tí mo fẹ́ kọ́ mọ̀ ni pé no justice for ìmọ́lẹ̀, no peace for them. No autopsy, no peace for them. No DNA or whatever, no peace, they will not have peace. Tó gbogbo bá ń jẹ́ tolúwa tó ló kó gbogbo wa sí aláàjì. Ẹ wo lọ́sọ̀ ló wà lè sùn, èyí náà ẹ lè ṣe program, ọ̀dà platform náà tó ń gbé dání program ìmọ́lẹ̀ là ń ṣe. A ní peace of mind nítorí ọ̀rọ̀ yìí. Peace of mind táwọn òde ní ni pé àwa fẹ́ justice. So gbogbo àwọn tó ń dà wá láàmú, àwọn kò ní rójú, because orí gbígbẹ, orí tútù náà ń dà láàmú.
Bẹ́ẹ̀ni.
So kí lè fi platform lẹ̀ ṣé wá rí ti wù mí ẹ, ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè sàmọ́ lọ́lọ́run lọ́wọ́. Ẹgbẹ̀rún Sàámú Wùmí kò lè sàámú Ọlọ́run lọ́wọ́. Ibi tí Wùmí wà, bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, God know the address of where Wùmí is living. If God is ready for Wùmí àtàwọn alágbára tó wà nídìí ẹ̀, God will fish them out.
Amen o.
Because ẹnìkan, àwọn nǹkan máa sọ pé kò sọ́lọ́run, kò sọ́lọ́run, Ọlọ́run wà.
Ọlọ́run wà o.
Ṣé ẹni tó bá ní kò sọ́lọ́run, ó ti tòṣì. Ẹni tó bá ní kò sọ́lọ́run kò ń gbọ́n, kò í ṣèyàn, because tí ẹni tó bá ní kò sọ́lọ́run, ẹ wo nígbà tá a bá sùn, ṣé mo pé tá a bá ti sùn, we are half dead. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa mọ́, àwọn nǹkan tó ṣẹlẹ̀ àti ẹ̀ lè gbọ́ nǹkan kan mọ́. Tá a bá ti sùn, we are half dead, but ta ló jí wa padà sáyé tí kò bá sọ́lọ́run? Aṣiwèrè sọ pé kò sọ́lọ́run. Ọlọ́run ló jí wa sáyé. Tí Ọlọ́run tó wá jí wa sáyé, ẹ̀mí wa wà lọ́wọ́ ẹ̀. Tó bá decide pé àní jí sáyé, àní jí sáyé. So agbára yẹn ló máa fi ṣíṣì gbogbo wọn, àtàwọn alágbára o àti àwọn alágbára, agbára yẹn lọ́lọ́run máa fi ṣíṣì gbogbo wọn. Gbogbo nǹkan tó pè lágbára yẹn, Ọlọ́run máa gbà lọ́wọ́ wọn lásìkò bá tó. Ẹ̀yẹn máa wòran. God is cooking, and when he finish that food, ah, wàláì, wọn ò ní dúró wò ó. So Wùmí ò lè sá lọ sí anywhere, nowhere, you can't go anywhere. Ẹ̀kọ́ tí ẹ̀kọ́ bá wa sọ fún bàbá ìmọ́lẹ̀ lọ́ọ̀yà wípé ẹjọ́ tó lọ́run, tí Wùmí ò bá yọjú nísinsìnyí bí ká wà yìí, nǹkan tẹ̀ ń béèrè lọ́wọ́ wa nísinsìnyí pé kí ló máa wá ṣẹlẹ̀ tí ò bá lọ ṣe test, kó yọjú, kó gbọ́mọ jáde. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wanted, we are looking wanted ni bọ́n ṣe wanted Sunday Igboho, bọ́n ṣe wanted Prime Boy, tó lè ní pé wọn wanted ẹ̀, the same thing wọ́n máa ṣe fún Wùmí. Tó bá wá tó bá ṣe yẹn, tí ò bá wá jáde, then we will know that Nigeria will never work. Tó bá ṣe, that means pé kò sófin nílùú yẹn. Mẹ̀kúnnù nìkan lòfin mú. That means pé Nigeria system will never work and nobody should go to that country and go and invest. Nobody, no law for our children. They are in diaspora. Àwọn ọmọ tàbí sí America, tàbí sí Hong Kong, tàbí sí Japan, tàbí sí Israel, no, they will not come to that country to come and develop that country, because àwọn kọ́ ló máa develop country yẹn. Àwọn youth ló yẹ kó develop ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
So tí yóò bá ti wá ṣiṣẹ́, that means pé kò sófin tó lè ever fẹsẹ̀ múlẹ̀ Nàìjíríà. But which I doubt, because wọ́n ní ibi tẹ́lẹ̀ ẹlẹ́kùngbé ti ń sunkún lé aláyọ̀ ń yọ̀. So àwa la máa yọ̀, àwọn náà máa sunkún last. So Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ dìde lórí justice. But tí ọba wá sí yẹn o, then Nigeria is finished. Then Nigeria is not giant of Africa. I'm saying it now with everything that God has given to me in my heart that Nigeria is not giant of Africa. Nigeria will never succeed again. Tí eléyìí bá lọ, tí wọ́n sọ pé justice, àwọn alágbára kan wà lẹ́yìn Wùmí, who is this Wùmí? Cockroach lásán, cockroach, erùpẹ̀ lásán lásán, erùpẹ̀ lásán lásán. Who is that Wùmí? Ẹ sọ fún mi.
Then ìgbà yẹn máa tó mọ̀ pé àwọn alágbára oníṣẹ̀ṣe, kì í ṣe pé àwọn tó ń gbéyàn lórí ṣíṣòwò kó wá dìde. Tí a bá ṣe gbogbo ọ̀nà tí mùsùlùmí, ẹ̀sìn fọ́nrìn tó gbé wá fún wa, tí ò bá ṣiṣẹ́, then ẹ wá dìde pẹ̀lú ẹ̀sìn tiwa káwọn bóyá Wùmí ò ní ya wèrè wọjà. Á ya wèrè wọjà tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn. Ṣé àwọn pàwọn abiyamọ ń dákẹ́, à ń wò ó?
Bẹ́ẹ̀ ni mà.
Mo lè sọ fún bá àwọn wà underground tó ń ṣiṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Tí Wùmí ò bá ṣe what is needful, gbogbo family wọn, wọ́n máa parẹ́ ni, bí Sunday Igboho ṣe máa ń sọ, wọ́n á parẹ́ lágbára Olúwa. Ẹ jẹ́ fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan mọ́mì, ẹ ṣé gan ma. Yes ma. Oh. Ọlọ́wọ́n àwọn ọmọ mi wa ti sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ wípé gbogbo ń tó sọ pátápátá náà ló yé wa, àmọ́ kò sẹ́ni tó tiẹ̀ tó jẹ́ pé ó lè sọ wípé òun ju òfin lọ. Hello ma. Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ẹ ṣé gan ni o, iṣẹ́ yín á lérè o lórúkọ Jésù.
Àmín mà. Àmín mà.
Mo kí everybody, mo kí grandma tó ẹ̀sán sọ̀rọ̀ tán sìn.
Yes,
Wọ́n ní wọ́n tó sọ wọn ní sọ̀rọ̀ tán.
Àmín o.
Ṣé rí gbogbo àwọn yẹn, mi ti mọ̀ pé wọ́n máa bú bàbá tí bàbá Mohbad wá bí, mo ti mọ̀ pé tán bá kúrò, wọ́n máa bú wọn.
Ìyẹn normal.
Nísìnyí nǹkan tí ó kù sí ni pé ìgbà tá a bá round up owó ta fún wọn tán, tí bàbá bá sọ pé à a ti gbé owó fún bàbá Mohbad, wọn ò mọ iye tá a gbé fún un, wọn ò mọ̀ bóyá £1 ni o, wọn ò mọ̀ o. Ìgbà yẹn lẹ máa tún gbọ́ nǹkan míì, wọ́n máa sọ pé bàbá Mohbad nìkan náà fún lówó, wọn ò fún ìyá Mohbad lówó. Bẹ́ẹ̀ kò séèyàn kankan tó jẹ ìyá Mohbad ní èpin ní kì í dẹ̀ ṣe pé agbowó fún à ń fún bàbá Mohbad pé kó gba owó kó lọ ná, à ń fún títorí justice for Mohbad ni. Kò dẹ̀ ṣéèyàn kó tó ń ṣe justice for Josie bọ́ ṣe ń pè. À ń ṣe justice for Mohbad, kì í ṣe justice for Josie, torí gbogbo orí àwọn people yìí, orí wọn ti gbálẹ̀, orí wọn ti gbálẹ̀, wọn ò ní ọpọlọ tí wọ́n ń rò. Ṣó ti yẹ yín sìn? Ṣé kí ọlọ́mọ, ìgbà tí kò sí nǹkan kan tó wá justice fún ọmọ ẹ̀, ṣé ẹni tó bí ọmọ, tó tọ́jú ẹ̀, tó rèé, tó ṣe gbogbo ẹ̀, tó ṣe gbogbo nǹkan fún, tó jẹ́ pé ó yẹ tó ti dàgbà ń sìn, tó yẹ kó ṣe nǹkan fún bàbá ẹ̀, tí kò rí nǹkan kan, even ṣé ńgbà tí Mohbad kọ́kọ́ ní owó, ṣé ó kọ́kọ́ kọ́lé fún bàbá ẹ̀ ni?
No now.
Ṣé bí ilẹ̀ tán ló rà tán sọ pé wọ́n gbà tán ná rà, ṣé bó ló fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì ni? Kì í pé ó ra ilẹ̀ pé bàbá mi bẹ̀lẹ̀ fẹ́ gbé yẹ kó ra lé. A rí ọmọ mi bó ṣe wà yẹn, nígbà tó kọ́kọ́ ní owó, ta ló kọ́kọ́ máa ra lé fún? Torí àwa ta wà ń lo òyìnbó yìí, tá bá fẹ́ kọ́kọ́ ra lé sẹ́kọ̀ọ́, ta ló bí lẹ́kọ̀ọ́, ta ní gbogbo wa, ìyá wa àti bàbá wa la kọ́kọ́ máa ń ṣe nǹkan fún, ìpè kọ́ lè wà in good position. So ìyí tó kù, a máa mọ nǹkan tá a fẹ́ ṣe fún ara wa, but káwọn kọ́kọ́ wà in a good position, nǹkan tá a máa ń ṣe nìyẹn. Ṣé ó ra ilé fún bàbá ẹ̀? Ṣé àwọn ẹni tó kó tira ṣọ́ọ̀tẹ̀ jẹ́ kó rántí pé, ah, bàbá yìí tó sọ pé máa ń kan kóló, bàbá yìí tó sọ pé máa ń ṣe kinní kan, torí pé story Mohbad kò secret sí gbogbo èèyàn ìdíwẹ̀ tó fi dàgbà. Gbogbo nǹkan tó ṣe, kápẹ́ńtà, nǹkan tó ṣe, nǹkan kan báyẹn tó ṣe, kò ó hàn sí gbogbo èèyàn. Ṣe tó bá yẹ pé ìyàwó tó da ni kínní, ìgbà tó bẹ̀rẹ̀ sí ní rówó, ah, jọ̀ọ́, torí Ọlọ́run, kọ́kọ́ wá lọ yanjú ti bàbá náà, kọ́kọ́ jẹ́ kí bàbá wà ní good position. Tẹ̀yìngbẹ̀yìn la ṣẹ̀ṣẹ̀ máa mú sí ìyá yẹn sọ, torí pé ìyá yẹn ò sí lára ẹ̀, kò sí bẹ́ẹ̀ lóòótọ́. Òun ló bí Mohbad fún, ló gbé fún oṣù 9, but kò sí lára ẹ̀, kò ń ṣèyá. Àwọn ìyá kan tó kàn máa ń bímọ kalẹ̀, má ti tó má ti rí ibi tán ti fún wọn ló jẹ kọ́ làdí kọ́ lóyún kọ́ bímọ kalẹ̀, wọn ò rántí kankan bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mi sọ ìtì yé yín? So gbogbo àwọn tó bá wà nídìí ẹ̀ tó bá sọ fún wa pé àní rí justice, àwọn ni wọn ò ní rí.
Yes, ma'am.
Nígbà tí justice bá máa dé, kò ní dé bá wọn lórí ilẹ̀ àlàyé. Yes, tó kán múra sí gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Èyí tí Wùnmí lòun ò ní gbọ́mọ sílẹ̀ tó ń sákiri, ó yìí máa bí ò gbọ́mọ lẹ̀, ó ní ọgbọ́n tó máa dá fún un. Wọ́n máa fún ní oṣù ní time náà máa fún un, tí ó bá ti fún wọn á dì náà sọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ó parí fún nìyẹn. Àìdẹ̀ fẹ́ mọ ẹni tó bí ọmọ, èèyàn ò fẹ́ mọ ẹni tó ní ọmọ tó wà lọ́wọ́ Wùnmí. Bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀, kò sẹ́ni tó fẹ́ mọ ẹni tó wà lọ́wọ́ ẹ̀. Kó ti ṣe ti èyí tí bàbá pè ní fún, kó ṣe ọmọ mi ni, kò ń ṣe ọmọ mi wẹ́ sàkádé láàfíà máa gbé ọmọ lọ síbi tó ti rí.
So wọ́n á dẹ̀ mọ bí wọ́n ti bí pẹlẹbẹ, wọ́n á ti bẹ̀ mú ọ̀lẹ̀ jẹ. Ṣùgbọ́n tó bá lóun ò ṣe DNA, but ó máa wá sí kóòtù kó wá sọ nǹkan tó pa ọkọ ẹ̀ fún wa. So ibi tá a dúró sí nìyẹn. So àti mọ̀ pọ́n ìmáa bú wọn tí ì bú bàbá Mohbad o, wọ́n ì máa bú wọn sí nígbà tó ń bá sọ pé àwọn ti fún wọn ní owó kiri tó ń fẹ́ fi ṣe nǹkan, wọ́n ì máa bú wọn sí. So kọ́ tó máa ká tó máa retí èébú mi. Ṣùgbọ́n bàbá yẹn sì lọ́wọ́ tó wà, ó ti di àkìtàn, ó ti di fertilizer, so kó máa gbà mọ́ra.
Kó máa gbà mọ́ra.
Àbọ̀ wá bá ní ọ̀rọ̀ wọn. Yes, kó máa gbà mọ́ra ń sìn, kó má distract ẹ̀ sórí nǹkan tó ṣe bó ṣe sọ lóòótọ́ ti yá Mohbad o àti yòókù o, àbọ̀ wá bá ní àtàwọn tó wà lórí social media tó ń bú bàbá Mohbad. Nígbà tí ẹ̀san bá dé fún wọn, àwọn náà wà mọ̀ nǹkan táwọn ṣe, torí pé kí ni owó ẹ̀jẹ̀ náà ń gbà, irọ́ dẹ̀ ni wọ́n ń pa. Gbogbo nǹkan tọ́lọ́run ò fẹ́ òun ni wọ́n ń ṣe. Ìyá ẹ̀dẹ̀ máa jẹ, ó máa jẹ, ó máa jẹ ọmọ wọn ni. Irú Tọ́lání yẹn tó ti sọ̀rọ̀ jáde níjọ́sí tí gbogbo èèyàn ti rí gbogbo àṣírí wọn, nǹkan tó sọ, ó tún ti wà padà sórí social media, ó tún ti ń sọ̀sọ̀kúsọ. Èmi ò mọ bójú ò ṣe kí n tìyàn. Ìwọ tí wọ́n sọ fún wa yí pé ẹ̀yin kàn ń ṣiṣẹ́ tí kẹ́ gbowó tiyín ni. Now ìwọ ẹ tún wá padà, ó tún ti ń sọ̀sọ̀kúsọ, ó tún ti ń sọ nǹkan tí ò sọ̀kẹ́ tí wọ́n pé onísọkúsọ ni. Ó dẹ̀ ní kò ní bó ṣe wà yẹn, kò ní ibi tó ń lọ, kò níbi tó ń lọ, kò ní ìgbà tó bá máa ṣe fún òun tó wà lé adúró, ìgbà tó lọ́ọ̀ bá máa ṣe fún àtọmọ ẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà náà máa ní ó yá, kó wọn kó padà lọ síbi tó ti ń bọ̀. Á rí nǹkan ẹjọ́ tó lọ́ọ̀ máa dà fún. Ẹ yẹ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣé gan ma. Yes ma. Hello.
Ajíbẹ́sì láì.
Yes sir.
Ẹyẹ àkọ́kọ́ ló pè wọlé yìí o.
Bẹ́ẹ̀ ni, ọlọ́wọ́ bọ́tìn.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ọlọ́wọ́ bọ́tìn, oyè tuntun tá a ṣẹ̀ṣẹ̀ jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó ya mọ́ rí bàbá.
Àwẹ̀ o.
Àmì àṣẹ a máa wẹ̀ ẹ ti ní pé kí n máa expect yín ní Eagle Square ní Àbújá. Èmi ni mo ṣẹ̀ máa wá fún yín ní date báyìí nísìn.
Bẹ́ẹ̀ ni sà.
DJ Bajé.
Bàbá o.
Ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún yín nínú stúdíò ń bẹ̀ o pẹ̀lú Aláàjì Hamzat Quadri díẹ̀.
Àmì àṣẹ. Àmì àṣẹ.
Gbogbo èso yín pátápátá, lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá mi jogún ẹ̀mí gígùn àtàlàáfíà ara fún ọ pẹ̀lú ìyàwó yín lápapọ̀.
Àmì.
Ẹ ṣeun. Program àkọ́kọ́ yẹn, mo sọ fóònù lẹ̀ sínú ọ́fíìsì ni. So radio walking talking ló bá mi lọ sí site, ẹ má bínú. Gbà máa dé, mo ti bá program, mo dẹ̀ ti wọ́ọ̀ṣì ẹ̀. Ẹ ṣeun.
Yes sir.
Ṣe rí program àkọ́kọ́ yẹn, kí n kàn ra lo one minute lórí ẹ̀. Wùmí pẹ̀lú
Kẹ́ ẹ lu ẹsẹ̀ kan.
Ẹ kí n lo ẹsẹ̀ kan kí n fi yà sí bẹ́ẹ̀ bàrà.
Bẹ́ẹ̀ ni.
Wùmí pẹ̀lú Kàrímọ́, wọ́n ní ọmọ ìyá méjì kò réwélé.
Bẹ́ẹ̀ ni.
Títí wọ́n tiẹ̀ ti réwélé. Títí wọ́n ti réwélé already. Ẹ notice Kàrímọ́ ni o. Kò ń ṣe wípé gbogbo nǹkan tí Wùmí ń ṣe, kò ń ṣe pé Kàrímọ́ like gbogbo nǹkan tí Wùmí ń ṣe o láti ilẹ̀. Ṣé mọ̀ pé nígbà kan ó farabalẹ̀ step aside, tó ní pé tó wọn bá dá sínú ọ̀rọ̀ Wùmí kan pé òun ní ọmọ àlè gbà yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lórí program yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó òun gángan fúnra ló wá padà pera ẹ̀ ní ọmọ àlè. Ṣé mọ̀dí wọ́n ń padà fàyà Kàrímọ́ ni wípé kò gbọ́dọ̀ fi àbúrò ẹ̀ sílẹ̀. Irú ìyá wọn, ìyá burúkú tó sá kúrò ní Nàìjíríà tó gba Amẹ́ríkà lọ yẹn, àní ìyá yẹn ṣe ń padà bọ̀ wá sí Nàìjíríà. Ìyá yẹn ó ṣe ń padà bọ̀ wá sí Nàìjíríà. Ṣé sísá lọ tí ìyá yẹn sá lọ kò lè ṣe ẹ̀yìn ọba Saheed Elégùṣì. Gbogbo ọ̀nà jọ gbogbo ọ̀hà gbogbo ikú tó pa ọ̀rọ̀ yẹn kò lè ṣẹ̀yìn bàbá yẹn náà tẹ̀ bọ́ tiẹ̀ pé kíyà ẹ̀ máa lọ, nítorí wọ́n ti mọ̀ pé tí gbùrù bá fà, gbùrù á dẹ̀ fà gbó.
Bẹ́ẹ̀ ni sà.
So fúnra wọn náà máa fúnra wọn ní oògùn jẹ.
Oògùn jẹ, bẹ́ẹ̀ ni.
Lórí ìyẹn, a dẹ̀ ti sọ tẹ́lẹ̀ wípé tó bá ṣeé ṣe, gbogbo ọmọ tí Kàrímọ́ bí gan sef, ká gba ọkọ ẹ̀ níyànjú kí ọkọ ẹ̀ kó dìde kó lọ ṣe DNA gbogbo ọmọ yẹn.
Kó lọ ṣe DNA gbogbo wọn.
Ṣé rèé pé ọkọ Kàrímọ́ máa wá jókòó ni? Kò ní máa fàyà Kàrímọ́ nínú ilé. Ẹ wá ní pé send fídíò sí tọkọtaya wá ń jó. Ìgbà tí ọkọ ẹ̀ fàyà ẹ̀ nínú ilé lògùn ṣẹ̀ṣẹ̀ wá rí i pé kinní máa bu òun lọ́wọ́ tóun ò bá tẹ̀lé ohun tí ọkọ òun fẹ́ nínú ilé. So ó better bí wọ́n ṣe ń fúnra wọn lóògùn jẹ yẹn, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ bẹ́ẹ̀.
Okay sir.
Ṣe rí, mo ti rí sórí Wùmí Pẹ̀lú ìwé tán lọlẹ̀, kódà gan mo ti kà á ní pépà lẹ́nìí. Mo ti rí i. Kódà gan bó jáde nínú ilé, pépà yẹn máa kí i pé ibo ló ń lọ. Tó bá ń padà bọ̀, tó fẹ́ wọnú ilé, pépà yẹn á kí i pé káàbọ̀.
Káàbọ̀.
Wọ́n ń wá ẹ ní kóòtù, wọ́n ń wá ẹ ní kóòtù láti gbé ọmọ lọ láti lọ ṣe DNA. Ṣé rí kankan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé, ṣé rí ìlú tá a wà yìí, káì, ìlú Nàìjíríà, ìlú burúkú ni o. Ṣé tí n bá padà jókòó, tí n bá ro gbogbo nǹkan tí Wùnmí ń ṣe, Wùnmí ò ní agbára kankan. Ẹ wá wá àwọn tó wá ń ti Wùnmí lẹ́yìn gan sef, àwọn gan tiẹ̀ tún wá ní agbára kankan tó Ọlọ́run. Ṣùgbọ́n ṣé gbogbo ohun tí wọ́n wá ń ṣe, ṣé ká ní pé mo ní agbára mi máa tẹ ìjọba lójúmọ́lẹ̀ ni? Ní ká ní pé ìwà tí wọ́n ń hù, Donald Trump ní Amẹ́ríkà, nígbà tí election ṣe election, kò ṣe election, gbà tí ìjà ṣẹlẹ̀, wọ́n máa sue bàbá yẹn sí kóòtù. Bàbá yẹn máa gba kóòtù lọ fúnra ẹ̀ gangan máa ní.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀lé ti mention lórí program ilé ni wọ́n ní owó, wọ́n mọ̀ ọ̀yàn. Bàbá tún ní wọ́n tún ń ṣe oògùn kan sẹ́, wọ́n tún ń ṣe é bọ̀ sínú, wọn tún padà submit ara wọn
fúnjọba.
Fúnjọba. Ṣé wá ríbi tí ọ̀rọ̀ ìwà gbé dé báyìí nísìnyí? Gbogbo ìwà tí Wùmí ń hù ní ìlànà kan sí èkejì náà, ó kọ́kọ́ jogún yẹn nínú ìdílé yẹ ẹ̀ ni. Wùmí gan sáà nínú ò lè sọ pé Wùmí mọ bàbá ẹ̀ gangan. Ǹjẹ́ gbóhùn bàbá tó bí Wùmí láti oṣù kẹjọ ń pè lọ báyìí sìn? Ǹjẹ́ gbọ́ òun bàbá tó bí Wùmí, bí bàbá yẹn ṣe ṣe oyè tó ṣe gbogbo ẹ̀ tó, ǹjẹ́ bàbá yẹn sọ̀rọ̀? Bàbá yẹn ò sọ̀rọ̀ o. Ẹ̀já kọ́kọ́ mú yẹn lé níbẹ̀. Èkejì tí mo fẹ́ sọ ni wípé bí Wùmí ṣe wá ní pé òun ní agbára tó, kò ní agbára tó, ṣebí láti kóòtù náà ti ní pé kí wọ́n issue paper fún un tí wọ́n lọ lẹ̀ mọ́ géètì yẹn sìn. Tó bá ti wá jẹ́ pé bó ṣe rí nìyẹn, mo rò pé wọ́n pe Wùmí sí kóòtù ní May 15 tó ń bọ̀ ìṣá. Tí wọ́n pe Wùmí sí kóòtù. Tó bá ti wá di bí pé Wùmí ò bá yọjú sí kóòtù, kán issue warrant of arrest, kán issue ẹ̀ fún direct láti kóòtù yẹn, kán dẹ̀ rí i pé wọ́n summon police station kan, bóyá láti Onípàǹtí ẹ̀ ni o, bóyá láti inú Ìkòròdú ẹ̀ ni o, kán dẹ̀ wá Wùmí rí kí wọ́n gbé. Tí wọ́n bá wá gbé Wùmí, ọba ló wá wà lẹ́yìn ẹ̀ ni o, governor ló wá wà lẹ́yìn ẹ̀ ni o, ìyá ẹ̀ ló wá wà lẹ́yìn ẹ̀ ni o, Tinubu ló wá wà lẹ́yìn ẹ̀ ni o, ká wá mọ̀ gangan. Ìkíní nìyẹn o. Warrant of arrest tó bá ti issue ẹ̀ fún, káwọn ọlọ́pàá dìde kí wọ́n wá lọ mú un, kí ọba Elégùṣì kó wá ní pé káwọn ọlọ́pàá ẹ̀ má ṣiṣẹ́, tàbí kí governor ẹ kí Lagos State governor kó sọ fún ẹ pé kó má ṣiṣẹ́, tàbí Tinubu kó ní pé kó má ṣiṣẹ́, kó má mú ìyẹn bẹ́ẹ̀. Ení èkejì, Wùnmí kéré lọ́jọ́ orí tó lè máa da gbogbo Nàìjíríà ríboríbo, tó lè máa da gbogbo ẹbí Mohbad, nítorí ọmọ ẹ ti ní pé òun ọmọ kan ṣó tó dàbí 1 million ní òun. So Wùnmí kéré sí pé kó máa wá da gbogbo wa láàmú nílùú Nàìjíríà. Ṣé ẹ rí òrógùn ológun lẹ̀ da ẹbí tí àyàbò ní Wùnmí? Ṣé wá ríbi tó wá gbé dé nsìn, even pin ní Mohbad kò lè tẹ́ lọ́wọ́ mọ́. Hòtẹ́ẹ̀ tó kọ́ ẹ̀ gan sef, new sand tó ṣe ń ṣiṣẹ́ fún bàbá Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú lọ́ọ̀yà Odùmọ̀sù yẹn, wọ́n máa gba hòtẹ́ẹ̀lì yẹn lọ́wọ́ ẹ̀. Gbogbo ilẹ̀ tí wọ́n tán lọ rà tán ní ilẹ̀ Mohbad tóun àtìyẹ́ tán jókòó lé lórí ẹ̀, wọ́n máa gba ilẹ̀ yẹn padà. Gbogbo ogún Mohbad pátápátá lọ́ máa gbà padà lọ́ẹ̀. Ohun tó dẹ̀ máa ṣe ni wípé kí bàbá Mohbad kan dìde pẹ̀lú lọ́ọ̀yà Odùmọ̀sù pẹ̀lú new sign yẹn, kí wọ́n sọmọ Wùnmí. Kí náà dẹ̀ máa fi sọmọ ẹ̀ ní pé tó bá ti kọ̀, tó lóun ò ní gbọ́mọ lẹ́ẹ̀kan lọ ṣe DNA, ohun tó máa ṣe fún un ni pé wọ́n máa denounce ọmọ ẹ̀ direct. Ọmọ yẹn ń ṣe ọmọ alọ́ba direct. Kó gbé ọmọ lọ, ẹni tó lọ mọ́ mọ̀. Ẹni ẹ̀dẹ̀ ń bẹ Wùmí pé kó gbọ́mọ wá fóun, ṣùgbọ́n Wùmí nítorí property Mohbad ìjẹ́ ìtorí ẹ̀ ló ṣe ń sá kiri o. Bàbá ńlá rọ́kẹ̀dẹ̀ ni, kò sóhun tó lè jọ. Wọ́n máa denounce ọmọ ẹ̀ direct ni. Ohun tó máa ṣe fún un nìyẹn. So ọmọ yẹn ò ń ṣe ọmọ alọ́ba, ọmọ yẹn ò ń ṣe ọmọ alọ́ba.
Gbogbo property Mohbad pátápátá náà dẹ̀ máa gbà lọ́wọ́ ẹ̀ pátá. Nǹkan kan ṣo tí wọ́n lè ṣe nìyẹn, nítorí ọmọ yẹn kò ń ṣèyàn rárá. Ìdílé tó ti jáde, ìdílé burúkú ni, ìdílé burúkú ni. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ o, ọ̀rọ̀ tí mi ò jù bẹ́ẹ̀ lọ lẹ́ni o.
Ẹ ṣé gan ni, Ẹnjìníà Akínọlá.
Ẹ ṣé sà.
Ọ̀rọ̀ ìlágbára.
Alhaji.
Wọ́n ní ikú tó ń pojúgbà ẹ̀ ní.
Òwe báyìí.
Òwe ńlá ló ń pa fún.
Ló ń pa fún ni o, torí ọ̀rọ̀ yìí a ti jẹ́ kẹ́ mọ̀ wípé.
Ẹ yẹ̀ wò.
Hello.
Ẹ̀kọ́ lẹ́, Alájì.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀kọ́ lẹ́ ẹ̀ dídé bá ṣe mú kí yàn.
Bàbá àkíyín.
Àkó àtàrọ̀.
Àmì o, àwa nìyẹn.
Àkó ètò ènìyàn. Àráyè dásí first program. Àwọn lórí ọ̀dà.
Ẹ ti wà lórí ètò náà nìyẹn.
Second wọ̀nyí aláǹfààní àti dásí. Alájì, mo kí yín o.
Yes sir, engine Mr. Abatunde.
Bẹ́ẹ̀ ni. So a fẹ́ dá sétò ni o.
Bẹ́ẹ̀ ni, ẹ já dá sí i.
Ẹ ṣeun.
Ṣe rí ìkọ́ tèmi kọ́ rí sí ijó tí wọ́n ní Kàrímọ́ ń jó. Ṣé pé kó má jò mọ́ ni? Ṣé gbogbo tó bá ti wá Johnson jẹ́ ijó yẹ̀yẹ́ Wùmí ló wá ń jó yẹn? Àfi tó yẹ pé kò sí kò tẹ̀lé Wùmí wọ́n sì kó máa wá kárí jọ káàkiri pé ó ń ronú. Kó jẹ́ kó jó náà. Kó filẹ̀ kó jó náà. Àbí wà tí Wùmí ń jó jó sọ̀pàkọ́nù jọ bẹ́ẹ̀ dé Liam. Àwọn wo ló rí sọ sí?
Wọn kò sí.
So ó ní freedom of dance wà, ó ní èmi náà ti fi kún a ní freedom of speech, ó yẹ kó náà ní freedom of dance. So kó máa dún lọ́n tiẹ̀, kò sí wàhálà. But èmi mo kàn fẹ́ padà sí interview tí Alhaji ṣe fún Baba Mohbad bí i 3 days ago nípa bó ṣe gbé Alhaji pé ṣé àwọn ló sọ ọmọ yẹn ní orúkọ tó fi sọ pé ìgbà táwọn débẹ̀, ó lórúkọ táwọn fẹ́ sọ gẹ́gẹ́ bí Kristẹni, pé but Mohbad sọ fáwọn pé wọ́n ti pé orúkọ ti pé. Mi ò mọ̀ bí wọ́n ti ń ṣe yẹn nílẹ̀ Yorùbá o, kí bàbá ọkọ kó fẹ́ sọmọ ẹ̀ lórúkọ, kó sọ pé orúkọ ti pé.
Orúkọ pé.
Láì ṣe pé mọ́tò ti kún.
Láì ṣe mọ́tò kún o.
Ó yà mí lẹ́nu o. Now wọ́n wá ń sọ, wọ́n láwọn wá sọ pé kì í pé ó yẹ kọ́mọ ẹ̀ tiẹ̀ sí lórúkọ ìsàmì kan nínú Bíbélì, pé bàtà sọ pé kíkọ́ máa rí pé òun ti sọ ní ìmọ́lẹ̀. Ṣé mọ̀ pé ìmọ́lẹ̀ tí Mohbad sọ ọmọ yẹn, ó yé Mohbad fúnra ẹ̀ pé sọ ọmọ yẹn ní ìmọ́lẹ̀? Torí fídíò kan wà, bóyá Mohbad ṣe birthday ńgbà yẹn ni àbọ̀ ń ṣàjọyọ̀ kan gbà yẹn ni o, ẹnìkan gbé ọmọ yẹn wá fún Mohbad from behind, tó pe ọmọ yẹn ní Mohbad Junior. Mohbad ó fara kí pé no, pé ìmọ́lẹ̀ lórúkọ ẹ̀, pé kì í ṣe Mohbad Junior. Ó fara kí fẹ́ nìyẹn. So ìmọ́lẹ̀ tó sọ ọmọ yẹn, ó ti mọ̀ pé time shall come, ọmọ yẹn ló máa tú àṣírí gbogbo nǹkan òkùnkùn tí Wùnmí ń bò. Ló ṣe sọmọ yẹn ní light pé ìgbà kan á dé o, ọmọ yẹn, gbogbo nǹkan kọ̀ọ̀kan àṣírí tó wà ń di ọ̀rọ̀ yẹn o, tú ọmọ yẹn ló ṣe máa jáde. Now ṣé kò tí máa jáde báyìí? Why tí Wùnmí ń sá kiri just because of DNA? Is DNA a death warrant? DNA kì í ṣe death warrant náà. Why tó ṣe wá ń sá kiri? Tóun bá ṣúọ̀ ó yẹ sọ pé Mohbad lò this virgin o, omi bó ṣe wà yẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣé wà pẹ̀lú mi?
A wà pẹ̀lú yín sà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ tún lè lọ ṣe research ní Marlian's house kó tó di pé Wùnmí àti Mohbad ṣe local introduction tó láwọn ṣe. Wùnmí ti ṣẹ́yún bí ẹ̀ẹ̀mejì ní Marlian's house. Ó ti ṣẹ́yún lẹ́ẹ̀mejì
nínú Marlian's house yẹn.
Kó tó di pé wọ́n lọ ṣe introduction tí wọ́n láwọn ṣe. Ọmọ Ìyábọ̀ Òjó sí Ìyábọ̀ Òjó náà máa ń lọ sọ́dọ̀ Marlian, ọ̀dọ̀ Naira Marley, òun náà ṣẹ́yún nínú Marlian's house yẹn náà. So nǹkan tí ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ gbá research dáadáa, ẹ rí i pé confam ni. So Naira Marley gan ò lè sọ pé òun ò mọ̀ sí pé Wùnmí ṣẹ́yún lẹ́ẹ̀mejì kó tó di pé Mohbad lọ ṣe introduction pẹ̀lú ẹ̀. So gbogbo yẹn ni kò sáà ló máa fún lọ́wọ́ yìí, ṣé Mohbad náà ló fún lóyún tó lọ ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n kọ́ ló máa fún lóyún?
Àwọn kan náà ni.
So ọmọ yẹn, Mohbad ti mọ̀ pé ọmọ yẹn ló máa tóun bá ní kóun máa sọ̀rọ̀, àwọn ayé lè máa gbà òun gbọ́, but time shall come, ọmọ yẹn ni light tó máa tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ṣókùnkùn lórí sọmọ yẹn ní ìmọ́lẹ̀. So fún àwọn tó ń fi bàbá Mohbad ṣe yẹ̀yẹ́ pé wọ́n interview ẹ̀, kò sí wàhálà. Èyí tó ṣe bàbá Mohbad tó fi ń sáré káàkiri, tó ń wá supporter, káwọn náà gbàdúrà kírú ẹ̀ náà ṣe àwọn.
Tó ṣe àwọn.
So bóyá wọn máa jókòó, bóyá wọn máa jókòó, wọn máa ká gbéra, wọn máa rẹ́rìn pé Ọlọ́run ò ṣe o, a máa máa wò ó. So nǹkan tí mo ní kí n sọ sétò nìyẹn o.
It is well. Ẹ ṣé gan.
Ìtúlẹ̀ gan mi ní ìlànà bribe wọlé.
Ẹ ṣé gan sir, ẹ ṣé, àdúpẹ́. Yes sir. Alhaji, ètò ìní yìí, ẹ má jẹ́ n parọ́ fún yín, ó jẹ́ ẹni tó jẹ́ pé téèyàn ò bá ṣọ́ra, èèyàn á sọ àwọn nǹkan tí ò yẹ kéèyàn sọ, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa fẹ́ hold èèyàn responsible, but ó tún wá better kéèyàn sọ jáde.
Prince Fash, ẹ káàbọ̀.
Yes sir.
Ṣé ẹ mọ̀ pé DJ Babs ń bribe àwọn èèyàn tó fi jẹ́ pé DJ Babs nìkan ni wọ́n máa ń kí, wọn kì í kí Aláàjì? Kí ló dé, DJ Babs?
Wọ́n ti bribe lẹ̀ ni, wọ́n ti dami tútù síwájú rẹ̀.
DJ Babs ń bribe àwọn èèyàn lẹ́yìn tó jẹ́ pé DJ Babs nìkan ló ń kí, wọn kì í kí Aláàjì. Kí ló dé? Ẹ fún Aláàjì nǹkan, ẹ káwọn náà sà nǹkan kọ́ lè máa kí àwọn náà.
Ah, ó dà.
Nígbà tí iná. Ẹ ṣeun.
Ẹ ṣe jàre.
Àdúpẹ́.
Àdúpẹ́ o.
Kò ní sọ wa pẹ̀lú ògùn.
Àmì Ọlọ́run.
Aláàjì, mo fẹ́ béèrè béèrè kan ni. Ẹ ló sà.
À ń gbọ́ yín sà.
Ó yá. À ń gbọ́ yìí.
Ṣebí tí wọ́n bá fẹ́ ìdílé tó bá fẹ́ fúnyàn níwèé tí wọ́n bá rẹ̀ náà, ṣebí lọ́ọ̀yẹ̀ ló yẹ kán fún?
Ẹ̀wọ̀n lè má rí lọ́ọ̀yà náà.
Tí lọ́ọ̀yà bá náà, lọ́ọ̀yà Wùnmí
Tí lọ́ọ̀yà náà bá disappear, wọ́n lè má rí lọ́ọ̀yà náà. Wọ́n á kàn máa pè é, òun náà máa lóun ò sí àrá ni, òun ò sí àrá ni.
Ó lè lóhun busy.
Wọ́n á kàn rò pé ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ọ̀nà kan tí.
Bíbélì ti sọ ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọ bí.
Bẹ́ẹ̀ni.
Wùnmí ń sá, lọ́ọ̀yà náà ń sá. Ọlọ́run okùn wa. Ẹ wọn bínú Wùnmí ni kó má nù ún ṣe DNA because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí gbogbo ayé ti dá sí ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹyẹ ló máa tàn sí adìyẹ, gbogbo àgbáyé tó fẹ́ bọ́. Kò lè sọ pé òun ò ṣe DNA because tó bá ń ṣe, tẹ́ bá sábà wo ọ̀pọ̀lọpọ̀ fídíò, ẹ rí pé ẹ kí n tó bẹ̀rẹ̀, ẹ wo fídíò ẹ, interview tẹ̀ ṣe fún àwọn Mohbad níjẹta ní ẹ̀kọ́ ọ̀yàn ti bẹ̀rẹ̀ sí ń bọ̀ báyìí lórí rédíò, lórí kí n tó dà, mo send ẹ̀ sálàjì ibi tí wọ́n ti gbé Mohbad sẹ́gbẹ̀ẹ́ Mohbad tán yọ káwọ́ sókè, Wùnmí àti Mohbad wá wà ní background ẹ̀. Mo rí, mo ti screenshot, mo send ẹ̀ sáà. Tó máa ṣe pé Wùnmí gangan lẹ́bọ̀ lẹ́rù, ṣe DNA kò ń ṣe death certificate?
Bẹ́ẹ̀ni o.
Wọn ní kó wá lọ gbọ́mọ kalẹ̀, wọn ní ẹlẹ́fọ́ yìí o, wọn ní ẹ̀fọ́ òun ṣe ẹ̀fọ́ àtàn, definitely ẹ̀fọ́ àtàn ni, because tí ó bá jẹ́ pé lẹ́bọ̀ lẹ́rù, most àwọn fídíò tí máa rí gan, tẹ́ bá rí Mohbad tó bá gbọ́mọ ẹ̀ ló kò máa ń wojú ọmọ ẹ̀ ní, kò kí ń fífìrì bí ìfẹ́ bàbá sọmọ, kò kí ń sí lára Mohbad gangan sọmọ ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ fídíò ẹ̀ tí mo máa ń wò tó bá gbọ́mọ ẹ̀ dání. Òun sáwọn nǹkan tí mo kàn kó tó pamọ́ lójú èèyàn kedere má lójú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kedere pẹ̀lú ògo Ọlọ́run. Eléyìí tá a tẹ̀sán bọ̀, justice must surely prevail pẹ̀lú ògo Ọlọ́run, inshallah.
Lágbára Ọlọ́run.
Pé òun ò lè ṣe díẹ̀ ní orí ló ń ṣe tíjọba ti ṣe bọ̀. Ìyẹn bẹ́ẹ̀ nọ́mbà tó aláàjì, báwo dẹ̀ ni ọ̀rọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣọ́ọ̀ṣì wà pẹ̀lú wa?
Bẹ́ẹ̀ ni, bàbá Mohbad ti dáhùn rẹ̀ pé bẹ́ẹ̀ ni.
Ok, kan sọ́dà pé mo gbọ́ tó ń sọ pé wọ́n máa lọ sí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun ni, ẹ ṣeun gan.
Ọlọ́run àṣeyẹ àwọn pẹ̀lú ògo ojú ní tiwa.
Àmì Ọlọ́run.
Àwọn la máa ń justice pẹ̀lú àti justice bá máa dé ìgbà kan aṣọ wá ti pẹ̀lú ògo eléwà ní kọ̀ǹgò sẹ́ni kankan yín o pẹ̀lú ògo.
Àmín o.
Àmín.
Alájì náà bẹ ṣe ń fò lọ sókè tó ń fò lọ sókè lórí ọ̀rọ̀ Mohbad pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní já wálẹ̀ o, ẹ̀ sì jábọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ̀ wá ní dààmú, ẹ̀ wá ní firú ẹ̀ gbà wọn ní firú ẹ̀ sàn sẹ́ni kankan wà pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo KHO family àní dúró pẹ̀lú ìkọ̀fẹ́ kankan pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Justice for Mohbad, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ ṣe sà.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú.
Ìpàdé máa di abala ẹlẹ́ẹ̀kẹta. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kẹta yẹn? A ṣe people's opinion níjẹta, àdẹ̀ tó ṣe lánàá. A máa wá kó people's opinion jẹta, tànà àti tèní, a máa kó papọ̀. Ìyẹn ni pé a máa tètè ṣe people's opinion tèní. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní lè gba call mọ́ o. A ní lè gba call mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí pàdé di abala ẹlẹ́ẹ̀kẹta. Abala ẹlẹ́ẹ̀kẹta yìí la fi máa wá fi ṣe People's Opinion ta lẹ́yìn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan kan sọ, ẹ̀yin tẹ́ ẹ ti pè tẹ́lẹ̀ ní o, àtẹ̀yin tẹ́ ẹ ń pè lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ ti ráyè wọlé ní o, ẹ bẹ̀rẹ̀ sí ní send the voice note yín, òun la máa play ní People's Opinion. Tó ẹ já máa lọ́lé o. DJ Babs J, ẹ já máa lọ́lé.
Ilé tó lọ, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dá sétò pátápátá, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa. Ilé aláyọ̀ wa yìí kò ní di ilé ìbànújẹ́ lágbára Elédùmarè.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá lágbára Elédùmarè. Ẹ gùsìṣẹ́ wá rírú eléyìí tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sí nìkankan wa, nǹkan ayọ̀ ló máa máa ṣẹlẹ̀ sí gbogbo wa lágbára Elédùmarè. Balógun Babájídé lorúkọ tèmi ò, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ à ń fi gígùn ètò báyìí, ṣọ́ máa ń fi gígùn ni àbí wọ́n fi àbí jígà rẹ̀ lọ́ fi ń gùn?
Ẹ fẹsẹ̀ kan tẹ̀ mọ́lẹ̀.
Ẹ mo ti àwọn ẹsẹ̀, mo ti fi ẹsẹ̀ kan mú dání.
Tàbí kẹ́ ẹ ṣe báyìí, ẹ ṣe bí mọ́ ẹ fi sórí Mohbad mo ẹ ẹ ẹ bó ṣe kíní kan èṣù mo kan lẹ́sẹ̀
Mo kan mo dàmúrẹ́gẹ́jì gan.
Mo pè sùdànù, mo kan lẹ́sẹ̀ kan tamúrégéjì gan.
Ele èṣù kan lélẹ́yìí, mi ìfẹ́ tẹ ẹ má jẹ́ tẹ program mọ́.
Ok, bó ti ẹ̀rọ tí pé Mohbad àti nígbà Mohbad kọrin yẹn tán ní Jigan bàbá ọjà tẹ̀sẹ̀ ń dùn.
ní jigan bàbá ọjà. Bẹ́ẹ̀ ni.
Lọ́ba lọ́ba ọ̀gbẹ́ni wá tó fi wọ́n fẹsẹ̀ bú mi àbí lọ́wọ́ fagbó yáwá yẹn.
Wọ́n fẹsẹ̀ bú mi. Ló bá yẹ kó
Agbowó lọ́wọ́ ẹ̀ o.
Ló tẹ́wọ́ sí, ó láwọn ti sẹ́ẹ̀tù ẹ̀.
So a máa retí voice note yìí.
Lágbára Elédùmarè,
Gbogbo ẹ̀yin fans wa, gbogbo ẹ̀ la máa wá play torí pé People's Opinion ta lẹ́yìn the next one hour sí 1.5 hour ó máa wáyé, so kẹ́ ẹ̀ tètè send ẹ̀, ó máa yàgà ṣeun tó.
Bẹ́ẹ̀ ni, ó di ìgbà kan náà, ó dàbọ̀ for now, ó di ọ̀sẹ̀ tó bọ̀.
For now Náà ni, for now ni.
Ó dàbọ̀.
Èbó tí yín for now Ẹ ṣeun gbogbo ẹ̀yin yẹn wa o, àdúpẹ́ lọ́wọ́ yín.
For now ni.
Quadri Hamzat náà ni.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.